Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Gbàlà kí hallelujah. Hallelujah. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àkókò yìí tí Ọlọ́run dá, fún ìgbà tí Ọlọ́run fi súnmọ́ wa. Kì í ṣe òkú tí ò tí ì gbọ́ tẹ́lẹ̀. Ṣé Ọlọ́run ò sọ fún yín tẹ́lẹ̀ pé èmi yóò fún yín ní òjò lé àkókò rẹ̀?
Òjò dẹ̀rọ̀.
Èmi yóò sì fún yín ní oòrùn ní àkókò. Ẹ̀sìn wa fẹ́ dá Ọlọ́run lẹ́jọ́ ìjà o.
Hallelujah.
Báwo ló ti wádìí ọkàn rẹ̀ sí? Jọ̀wọ́ rò dájú ìjọ mímọ́. Ó mú ìràpadà wá fáráyé. Ẹni tó bá gbàgbọ́ tó ṣe gbọ́rọ̀ yóò rí iye ìjọ mímọ́. Ìwé Deuteronomy 28 from verse 15. Sáré bá mi kà á.
Ṣùgbọ́n yóò ṣe bí ìwọ kò bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ.
Ṣùgbọ́n Bí ìwọ kò bá fi etí sí ohùn Olúwa Ọlọ́run rẹ.
Láti máa kíyèsí.
Láti máa kíyèsí.
Àti ṣe gbogbo àṣẹ rẹ̀.
Àti ṣe gbogbo àṣẹ rẹ̀ pé.
Àti ìlànà rẹ̀.
Dúró díẹ̀. Àti ìlànà rẹ̀. Kò bá pa òfin àti ìlànà rẹ̀ mọ́. Ká.
Tí mo fi lélẹ̀ fún ọ.
Tí Olúwa Olùgbàlà Jésù Kristi fi lélẹ̀ fún ọ pé díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ máa ṣe ní. Kò lè yé àwọn ọkùnrin, ó possible káwọn obìnrin mọ̀. Ẹ máa ṣe ní. Ẹ sọ fún ọ pé ẹ máa ṣe ní. Láti aago 9 àárọ̀ yìí, aago 6 àárọ̀ yìí, 5:30 láti wà ní. Tó bá jẹ́ pé ẹ fẹ́ jẹ̀yà fún ìyà ẹ̀ṣẹ̀ yín tòótọ́, kò yẹ kí ẹ fi ilẹ̀ yìí lẹ̀ kí òòrùn rọ̀ sí débi pé ó máa tutù. Tóòrùn yẹn bá pa yín mọ́ ibẹ̀ yẹn, ibẹ̀ yẹn ò ní ṣe kí ni, kò ní gbóná, ó máa tutù. Nísìnyí ó tutù ń sìn, ẹ faramọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ó ń jẹ̀yà fún
ẹ̀ṣẹ̀ wa.
Iṣẹ́ jẹ́ wa, kò lè jẹ́ tèmi mọ́ tiẹ̀. Ó ń jẹ̀yà fún ẹ̀ṣẹ̀. Ẹ má bínú, gbogbo ẹ̀ tẹ́ jẹ́ àfin tẹ́ wà ń bí, òòrùn máa pa yín, kò sọ́gbọ́n ẹ̀, I'm sure. Síbẹ̀ náà, á jẹ́ kẹ́ ẹ gbó sí ni. She can never do without being noticed. A máa notice ọmọ yẹn ní ṣá. Ẹ ìyá ẹ̀ ló kan Jésù mọ́gi àti dádì ẹ̀. Bàbá ẹ̀ dà? Ẹ́ ó lọ bí iṣẹ́, exactly. Oyè sẹ̀lẹ̀ ò tí yé. Ẹ mọ kinní kan tí mo fẹ́ kẹ́ mọ̀. Ibi tí alágbára gbé ṣiṣẹ́ tó ṣe wàhálà. Ẹ o, arọ tí kò lè rìn ló sì máa ń ṣe. Aráyé o, ẹ má pa kádàrá mi dà. Kádàrá rẹ ayé ò ní pa á dà. Bí ẹ bá wo fídíò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lẹ́ẹ̀kan yẹn, ẹ bá lọ ṣe díẹ̀ rí, ẹ pé mo dárúkọ gbogbo àwọn tí ò sí níbí lọ́kàn ara àgbà ẹ̀rọ, ó wà nínú fídíò yẹn, ó máa hàn níbẹ̀. Ó sì bí by 9 o'clock. 9 o'clock. Ẹ ok, ẹ gbogbo àwọn tó wà mítọ̀ ẹ̀ nínú ẹ̀ nípa tẹ̀mí yẹn, wọ́n á gbọ́ orúkọ wọn nínú kí wọ́n á rí nínú ẹ̀mí, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀ it will be cast. Bí ìrìn àjò ẹ̀mí ṣe rí nìyẹn, mi ò kí ń purọ́, màá jẹ́ kó mọ̀. Hallelujah o! Hallelujah! Ẹ̀kọ́ kàtàkà fún wa kà á.
Ó jẹ́ ìpalẹ̀mọ́ àjọ ìrékọjá. Ó jẹ́ ìwọ̀n wákàtí ẹ̀kẹfà. Ó sì wí fún àwọn Júù pé.
Ó jẹ́ ìwọ̀n wákàtí kẹfà. Àbí bẹ́ẹ̀ kọ́? Kí ni wákàtí kẹfà? 6 6
6 hours.
Hours.
Ẹ mọ̀ pé 6 hour kí ló jẹ́ in a day time?
12.
12 o'clock. Ṣebí mo kọ́ yín àbí bẹ́ẹ̀ kọ́? Torí ẹ bá yà yẹn sọ pé 6 o'clock, ẹ ní 6 p.m. Nígbà tó di 12 o'clock lákòókò tá a wà yìí gangan, yes.
Ó sì wí fún àwọn Júù pé, "Ẹ wo ọba yín."
Wọ́n wí fún àwọn Júù pé,
Nítorí wọ́n kígbe wípé, "Mú kúrò, mú kúrò."
Wo ìṣe àti ìwà rẹ, wo ìrìn àti ìjókòó, ohun ìjẹ rẹ, ohun ìmu rẹ. A ó sì tún béèrè lọ́wọ́ rẹ bó bá yá ẹni tí Kristi ṣe. Wọ́n ní wọ ọba àwọn Júù ká.
Kàn án mọ́ àgbélébùú.
Wọ́n ní kàn án mọ́ àgbélébùú.
Pílátù wí fún wọn pé, "Èmi ò há kan ọba yín mọ́
Pílátù wí fún wọn pé, "Èmi ò há kan ọba yín mọ́ àgbélébùú Bí?
bí?" Àwọn olórí àlùfáà dáhùn wípé, "Àwa kò ní ọba bí kò ṣe Késárì."
Oh my God. Ṣẹ́rí, ó tún ti sẹ́ Kristi. Alàgbà Késárì, ó tún ti sẹ́ Kristi lẹ́ẹ̀kan sí. Hey! Ó mà ṣe o. Níbo ni wọ́n yóò lọ? Níbo ni wọ́n yóò rè o, ìwọ ẹlẹ́ṣẹ̀, lọ́jọ́ dájọ́? Níbo ni wọ́n yóò lọ? Níbo ni wọ́n yóò rè o, ìwọ ẹlẹ́ṣẹ̀, lọ́jọ́ dájọ́? Ó wọnú òkun, Olúwa ń bẹ níbẹ̀ o. Hey. Bó wọ inú ilẹ̀ lọ, Kristi Jésù ń bẹ níbẹ̀ o. Ẹ ṣe ní ìrántí mi. Níbo ni wọ́n yóò lọ? Níbo ni wọ́n yóò rè o, ìwọ ẹlẹ́ṣẹ̀, lọ́jọ́ dájọ́? A ń bèrè lọ́wọ́ rẹ. Ṣe ní ìrántí mi. Ìwọ tó ti jẹun, náwó ẹ̀ sókè níwájú ìtẹ́ Ọlọ́run, níwájú ìtẹ́ Ọlọ́run, níwájú Jésù Kristi àgbélébùú ìyè. Ìwọ tó ti jẹun, náwó ẹ̀ sókè. Maria mímọ́, ọwọ́ ọmọ rẹ o lórí igi àgbélébùú, má ṣe jẹ́ kí a jẹ́ púpọ̀ o, ẹ̀rí àlọ́ Maria la. Olúwa ṣí mi lé ètè, ẹnu mi yóò sì máa fi yìn rẹ̀. Wọ́ bó o bá ṣe dúró níwájú photographer ló máa bára ẹ̀ nínú pépà tó bá fi lé ẹ lọ́wọ́ tàbí tó bá wò lójú screen, bẹ́ẹ̀ náà ló máa rí. Bó o bá Kristi ò tún padà wá kó wá jẹ̀yà mọ́, ó ti jẹ́ lẹ́ẹ̀kan ṣoṣo, ó ń bọ̀ pẹ̀lú kí ni o? Ìdájọ́. Bó bá sọ fún ẹ pé kó tọ́jú iṣẹ́ rẹ, ìjọ mímọ́, pé lórí òkè wọn àti pẹ̀tẹ́lẹ̀, wo ojú òun ọ̀gá ògo ṣe kí ni ó wo iṣẹ́ rẹ, èyí ní ètí ṣe abẹ́ ọ̀run èyí tó ṣe, gbogbo ẹ̀ ló máa give account of. O ò lè jump and pass, it is impossible. Ó ti jókòó ká.
Nígbà náà ni ó fà lé wọn lọ́wọ́.
Ó fà ó fi lé wọn, ó fà lé wọn lọ́wọ́, torí pé láago 9 mo sọ fún yín, mo ní ìyá rẹ̀ ó ṣe kí ni, ìyàwó rẹ̀ ti bá ó wọlé tọ̀, ó rí ìhòòhò fún bẹ́ẹ̀. Má jẹ́ sọ torí àwọn tí ò wá wọn lè gé ẹ̀, kò possible. Ìjà mú yẹn lé ẹ lọ wò ó ní orí Celestial Half Hour TV. Hallelujah.
Hallelujah.
Now nísìnyí ó wá fà á lé wọn lọ́wọ́ Kí wọ́n lè kàn mọ́ àgbélébùú.
láti kàn mọ́ àgbélébùú. Wọ́n mọ́ Jésù, wọ́n sì mú jáde lọ. Ó ru àgbélébùú fún ara rẹ̀ sí ibi tí a ń pè ní ibi agbárí, ní èdè Hébérù tí à ń pè ní Gọ́gọ́tà.
Ibi agbárí, Gọ́gọ́tà.
Níbi tí wọ́n gbé kàn án mọ́ àgbélébùú.
Níbi tí wọ́n gbé ti kàn mọ́ àgbélébùú.
Àwọn méjì mìíràn pẹ̀lú rẹ̀.
Wò ó, wò ó kí orí iye, wò ó, wò ó Jésù ọba. Ẹni bá wo Jésù, ó ní láti rí ìgbàlà. Wò ó, ẹni bá wo Jésù, ó ní láti rí ìyè. Ẹni bá wo Jésù, ó ní láti rí ìdáǹdè. Wò ó, wò ó kí orí iye, gbójú ẹ̀ sókè kò wò ó, wò ó, wo Jésù ọba. Ṣé wàá tó sọ fún bàbá ẹ̀ kó tó kọ́ lọ́gbẹ̀lẹ̀ lẹ́ẹ̀kan sí? Àbí ayé ti da tiẹ̀ sí, ayé ti wà lọ́wọ́ ẹ̀?
Wàá tún kàn án mágbélébùú lẹ́ẹ̀kan sí. Níbi ìmúkúmu, ìjẹkújẹ mọ́lé láago 9 mọ́lé o lè mú tọ́ díẹ̀. Ìwàkúwà, ìrìnkúrìn, olùṣọ́ òkúkú rí mi. Ṣé ọ̀gá olùṣọ́ ò rí ọ bí? Ṣé kò rọ́jú mọ́? Ṣé ojú Olúwa ò rí ọ? Ah. Bọ́wọ́nu ilẹ̀, Olúwa ń bẹ níbẹ̀ o. Bọ́wọ́nú òkun àtodò tó ń sàn, Olúwa ń bẹ níbẹ̀ o. Níbo ni ìwọ yóò lọ? Níbo ni ìwọ yóò rè o, ìwọ ẹlẹ́ṣẹ̀ o, lọ́jọ́ dájọ́? Ká.
Pílátù sì kọ̀wé àkọlé kan pẹ̀lú.
Ó kọ ìwé àkọlé rẹ̀.
Ó sì fi lé orí àgbélébùú náà. Ohun tí a kọ sí ní Jésù ti Násárẹ́tì.
Jésù ti Násárẹ́tì.
Ọba àwọn Júù.
Ọba àwọn Júù. Yes.
Nítorí ọ̀pọ̀ àwọn Júù ní a ka ìwé àkọlé yìí, nítorí ibi tí a gbé kan Jésù mọ́ àgbélébùú súnmọ́ etí ìlú, a sì kọ ọ́ ní èdè Hébérù àti Látìnì àti Gíríkì. Nítorí náà àwọn olórí àlùfáà àwọn Júù wí fún Pílátù pé, má ṣe kọ pé ọba àwọn Júù, ṣùgbọ́n pé òun wí pé, èmi ni ọba àwọn Júù.
Ó wí pé ó ní ẹ̀rí, they were quoting him. Iṣẹ́ ìyanu tí Kristi ṣe nínú ayé wọn nígbà ayé wọn kò jọ wọ́n lójú, wọn kò mọ̀ ohun tó tàn láti ìgbà yẹn títí dìsìn yìí. Òun ló affect daddy ẹ, òun ló affect mummy ẹ, òun ló tún ti kàn dé èyí tí ṣe kí ni ẹ̀jẹ̀ tiẹ̀ báyìí yìí tó ò lè pa ìgbà àti àkókò mọ́ bọ́lọ̀ rẹ̀. A ò bẹ́ṣẹ̀ rẹ wò, a ó bẹ́ṣẹ̀ rẹ wò, kí a tó wọlé ògo. A ó bẹ́ṣẹ̀ rẹ wò. Ìwọ tó ń ṣoṣo, ìwọ tó ń ṣoògùn, alọ́kó ló ń kígbe sílẹ̀ by trick yẹn. A ó bẹ́ṣẹ̀ rẹ wò. Kọrin, a ó bẹ́ṣẹ̀ rẹ wò. Máa sọ pé a ó bẹ́ṣẹ̀ mi wò, máa sọ pé rẹ èmi lẹ́ ń dàrẹ́ tiẹ̀ sí, èmi mọ tèmi, ó dá mi lójú. A ó bẹ́ṣẹ̀ mi wò. Lókè kò lè yẹ. A ó bẹ́ṣẹ̀ mi wò. A ó bẹ́ẹ̀ rẹ wò. Kí a tó wọlé ògo. A ó bẹ́ṣẹ̀ wa wò. Ṣé bí mo ṣe mú mi rẹ wà? Ó lè escape wẹ̀. Ọba dá kò dá odó borí. No way. Wọ́n sì nítorí ìgbàgbọ́ ẹ̀ kó ṣe kí ni? Wọ́n dá èmi lẹ́bi. Àfi tí mi bá sọ fún ẹ. Ibi tí mo ti lè gbà dá lẹ́bi nìyẹn. Torí àfihàn mi kí n sọ fún ọ. Tí mo bá sọ fún ọ tí wọ́n bá wá gbà, ó lu àgbélébù rẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Máa mójútó. Somebody shout hallelujah.
Hallelujah.
Down, okay, shout hallelujah.
Hallelujah.
Ó ti hit ẹ níbi tí ó dá. Kí hallelujah.
Hallelujah.
Jésù fún mi lágbára. Àwọn tí ò ní ìdí ẹ̀wọ̀n kò ní kọ́ o. Èmi lè sìn ọ́ nínú ìjọ mímọ́ dópin. Jésù fún mi lágbára. Èmi lè sìn ọba dé. Yeye is not what? Far-fetched in a foreign land. It is at your right hand. Tó bá ṣe ṣe sí, òun ló máa ṣe kí ni? Òun ló máa gbẹ èrè ẹ̀ sí.
Bó o bá o pa, bó o bá o bò lẹ́sẹ̀, ọ ṣe kí ni? Ọ gbèrè rẹ̀, ọ gbèrè rẹ̀ ní kíkún. Iṣẹ́ ta pè é fún ìjọ mímọ́ láti kíyèsí, láti wò ó, láti ṣe ẹ̀sìn pípé sí Ọlọ́run. Ó ti ń ṣe tán ilé ìfọmọdé yìí. Mo sáà ń gbọ́ títí ṣé mo rò pé bóyá Hannah ló ń ṣe ọmọ Adégbóyèga. Adégbóyèga, where is your father? She has gone out. He has gone out. Ṣó wà bí 9 o'clock? Was he here? Ìyá ò bóyá 3 o'clock bí wọ́n ti máa wà. Iṣẹ́ ìgbàgbọ́ tó bá jẹ́ bí Kristi ṣe gbà lèmi àtẹ̀yìn gbà, ayé yìí bá dára. Ìrẹ́ olówó, ìrẹ́ ọlọ́rọ̀, ìrẹ́ ọlọ́lá jùlọ, mo rán ẹ létí pé ẹ wọ ọ̀nà ìyè tí a pè yín sí. Ẹ gbé àgbélébùú, kí ẹ gbé àgbélébùú, kí ẹ tọ́ ìmọ́lẹ̀ sínú òkùnkùn ayé, kí ayé lè mọ̀ pé Olùgbàlà ní ọba ògo, káyé lè mọ̀ pé mi lọ́ba ògo. Ẹ̀kọ́ yẹn kà síwájú díẹ̀ sí, mo fẹ́ jókòó.
Last verse fún mi. Pílátù ti dáhùn pé, ohun tí mo kọ náà kọ tán, mo ti kọ ná.
Ó dáhùn pé, Ó ní ohun tí mo kọ yìí o, mo ti kọ. Ìwọ bí onígbàgbọ́, ó ti yan tirẹ̀. Èmi bí onígbàgbọ́, mo ti yan tèmi. Ó wá kù kí n ṣe kí ni? Kí n mójútó, kí n tọ́jú rẹ̀ kó má ṣe bàjẹ́. Ìyẹn ní Celestial kọrin wípé tọ́jú iṣẹ́ rẹ̀, ìjọ mímọ́, ó tọ́jú iṣẹ́ rẹ̀,
Ìjọ mímọ́ lórí òkè ọ̀run pẹ̀tẹ́lẹ̀. Ojú mi wò ṣe yín lókè ọ̀run.
Tí ẹ bá ti wá ń sin Ọlọ́run, tí ẹ ti mójútó nǹkan tó Ọlọ́run fi sí ìkáwọ́ yín, ẹ wá máa ṣe nínú ìtẹríba. Ìyẹn ní second stanza ọ̀nà yẹn fi sọ wípé ìtẹríba, ìtẹríba, ìjọ mímọ́, ìtẹríba. Ẹ kọrin ìjọ mímọ́, ẹ ṣòdodo, ẹ ṣòdodo, ẹ̀yin ìjọ mímọ́. Ojú mímọ́ ìwà yìí lókè ọ̀run. Tó bá ṣe tí ò bá dáa, agbá èrè rẹ̀ ní kíkún, wọn ò ní pín tìrẹ létè mi, wọn sì ní fi tèmi ṣèdájọ́ rẹ̀. Jésù Olúwa wa. Jèhófà mímọ́, Jésù Kristi mímọ́, Michael mímọ́, Ọlọ́run ọ̀rọ̀. A ti jẹ, a ti mu nípa ti ẹ̀mí nínú ọ̀rọ̀ rẹ, nínú ẹran ara rẹ, nínú omi ara àti ẹ̀jẹ̀ ara rẹ. Mú wa yè. Jẹ́ ká jẹ sí ìyè. Kí àlàáfíà máa bá wa gbé. Orí ọ̀fẹ́ rẹ kó tó fún wa. Ayé ẹgbàlà kó jẹ́ ìpín wa. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.
Kí hallelujah méje.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.